Ìgbà wo gan ni ìran yẹn gan wá wá sí ìmúṣẹ? Ọdún wo?
Well, Ọdún 2020, 2003 la marry.
Wá sí ìmúṣẹ? Ìyàwó ni pásítọ̀ wọn kọ sí?
Gbogbo wọn pátápátá náà ni mo fi pé gẹ́gẹ́ bí ojúlówó ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́, wọ́n mọ̀ pé wọ́n ń force ọmọ, wọ́n ń force èèyàn, wọ́n ti kọ́ wọn ní ẹ̀kọ́ tó yè kooro.
Tó bàbá, ní ọdún tí ó wá sí ìmúṣẹ, ṣé mọ̀ bí ẹni tó wúlò nínú ilé Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ní ìgbà kí ọmọ ìjọ wọn lọ fẹ́ ẹlòmíì níta, wọ́n á máa wòye pé, ah, ọmọ tó ti wúlò fún wa, tó ti ṣe kinní kan, tó jẹ́ òun ló ń kọrin, ó lè jẹ́ òun gangan ní ọ̀gá akọni níbẹ̀. Wọ́n ó sì máa ń jẹ́ nǹkan tó máa ń jẹ́ ìlọ́ra fún irú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ láti jẹ́ kí ọmọ rẹ̀ lọ fẹ̀yàn ta.
Ẹ kò sí àwa ìránṣẹ́ Ọlọ́run á ní agbára kan tó pọ̀ lórí àwọn ọmọ ìjọ ju tọ́lọ́run fún wa lọ. Bíbélì dẹ̀ la ààyè ẹ̀ sílẹ̀. So mo fẹ́ gbé rírì àbí òṣùbà kí n mo fẹ́ praise, bí ọmọ bí mo ṣe fẹ́ sọ Yorùbá yẹn.
Ẹ fẹ́ gbé òṣùbà káre.
Fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ pásítọ̀ ìyàwó mi ní Foursquare. Ó yé wọn débẹ̀.
Ó yé wọn débẹ̀.
Kò kí kò hàn ní problem ẹ̀. Reverend Olúwalánkẹ́, Reverend Busayo Jijiwande of blessed memory, Reverend Fatoye, wọ́n ti kọ́ òun ní choir leader wọn lóòótọ́, ṣùgbọ́n kò ṣòro fún wọn láti rí wọn. Nǹkan tó kàn fẹ́ wà sure ni pé ìfẹ́ Ọlọ́run wọ́n wà lórí ẹ̀sìn fẹ́ Ọlọ́run yẹn.
Lọ́run ní fún un torí ibi tó Tí ó ṣe pé bóyá ń bọ́ sẹ́nu kòkò, torí ẹ̀rù tó ń ba ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run.
Mo ti ní ìrírí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run náà tó yẹ pé àwọn kan sọ wípé àfi tí ọmọ church wa yẹn, òun tó jọkùnrin yẹn, àfi tí ó bá wa darapọ̀ mọ́.
Tó sì jẹ́ ìyàwó ló yẹ kó wá.
Bẹ́ẹ̀, àfi tó bá wa darapọ̀ mọ́ lọ.
Kí lọmọkùnrin wa ṣe?
Nǹkan tó ṣe náà nìyẹn. Èmi ò dẹ̀ ní problem lórí ẹ̀ torí wípé bọ́lọ́run ṣe fẹ́ kó rí nìyẹn.
Ọpẹ́ ní f'Ọlọ́run. Ọpẹ́ ní f'Ọlọ́run.